Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo pé bá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là àbọrú, ẹ̀là àbọyè, ẹ̀là àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ Pastor Isaac àti Portable. Pastor Isaac àti Portable bá má dá sí ọ̀rọ̀ yín, ṣùgbọ́n ibi tó mú ọ̀rọ̀ yẹn lọ, òun ló jẹ́ kí n fẹ́ dá sí. Portable àti tó gba etí Muslim ní Portable anyway, ṣùgbọ́n ó believe nínú ìṣẹ̀ṣe. Yìí ò wá ní pé kò máa rán Portable sáwọn babaláwo. So ká tó wọnú, kí n tó wọnú ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ jẹ́ ká gbọ́ orin Benylin, orin ìṣẹ̀ṣe tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ńsìn.
Bàbá dúdú ni bàbá wa o, aṣọ funfun wà lára wa o. Ìrọ̀kẹ́ lọ́wọ́ ìyẹ̀kẹ́ lọ́rùn tó ní ọmọ o. Ọ̀tá ò fẹ́ kárẹ̀ rú ká sọ torí Jésù ò lè dé mọ́. Ìfàgbáyé ẹrù bàbá sọ ìdá mẹ́wàá ò lè gbé mọ́. Ìfàgbáyé o. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Ọ̀gbẹ̀rí ṣe bí ó mọ̀ pé. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Bàbá dúdú ni bàbá wa o, aṣọ funfun wà lára wa o. Ìrọ̀kẹ́ lọ́wọ́ ìyẹ̀kẹ́ lọ́rùn tó ní ọmọ o. Ọ̀tá ò fẹ́ kárẹ̀ rú ká sọ torí Jésù ò lè dé mọ́. Ìfàgbáyé ẹrù bàbá sọ ìdá mẹ́wàá ò lè gbé mọ́. Ìfàgbáyé o. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Ọ̀gbẹ̀rí ṣe bí ó mọ̀ pé.
So kí là ń gbìyànjú láti sọ ni pé bóyá ifá tó ń gbayé yẹn, bóyá ìkanra yẹn òun ni Pastor Isaac ṣe sọ pé àwọn babaláwo olórí burúkú, babaláwo olórí burúkú. Láìsí babaláwo, you don't have, o ò ní history without babaláwo. Ibi tí wọ́n ti lo, wọ́n ti kó wa lọ́pọlọ rí nìyẹn. Without those babaláwo, without no oníṣẹ̀ṣe, you don't have history. That is your own root. And ta ló ń pè ní babaláwo? Àwọn tó interpret ohun Olódùmarè ló ń pè ní babaláwo. Yes, babaláwo àkọ́kọ́, Olódùmarè gangan ni babaláwo àkọ́kọ́, torí Olódùmarè ló nífá. Ohun Olódùmarè tí Olódùmarè fi rán Ọ̀rúnmìlà ni. Yes, so anybody tó bá ti wá carry legacy Ọ̀rúnmìlà, tó lọ kọ́ ifá, tó kọ́fá, tó lè interpret ohun Olódùmarè yẹn tó wà nínú odù 256 yẹn, òun náà ń pè ní babaláwo. Torí rẹ̀ pé èmi náà mọ̀ nǹkan tó ń pè ní babaláwo tẹ́lẹ̀. Gbogbo ẹni tó bá ń ṣe oníṣẹ̀ṣe lẹ̀ ń pè ní babaláwo. No, tẹ́lẹ̀ gan mo máa ń compare babaláwo bí àwọn rabbi, pé àwọn bíi àwọn Jewish rabbi tó máa ń tó nínú Judaism, but ìmọ̀ àwọn babaláwo gan ó tún ju ti rabbi lọ. Yes, so àwa tá à ń sọ̀rọ̀ yìí, inú Christianity náà bí wá sí, àti fún àtẹ̀dọ́ wa Christianity ni. I grew up ní àárín àwọn Islam, bẹ́ẹ̀ ni, torí gbogbo great great grand bíi third granddad, fifth, fourth, gbogbo àwọn third, àwọn bíi third grandfather, third ní father, mother, nǹkankan, gbogbo wọn ló gbà mọ́lé pátápátá. Ibẹ̀ kọ́ là ń lọ. So kò sẹ́ni tó encourage jàgídíjàgan ní society, but at the same time, kò wá yẹ kí nǹkan máa ṣẹlẹ̀ kí pásítọ̀ máa rude sáwọn babaláwo. Nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ nìyẹn o, kẹ́ máa rude sáwọn bàbá títí wa.
Ló wayward o.
I will not accept that. I will not accept that. Yeah, I won't accept that. I won't accept that. That you insult our fathers. For what? Ṣé babaláwo ló ní pé kí Portable kó gba etí? Ṣé babaláwo ló ní kí Portable kó gba etí pásítọ̀ ni?
Oh my God.
Very last ìgbà ǹjẹ́ fẹ́ kí àwọn èèyàn ṣe nǹkan kan fún.
Ṣé babaláwo ló ní kí Portable gba etí pásítọ̀? Babaláwo kọ́ ló ní kí Portable gba etí pásítọ̀ náà. So láti máa sọ pé àwọn babaláwo olórí burúkú, ó wà rude. Jẹ́ kí n play voice ẹ̀ ná, kí n tiẹ̀ fún ẹ lésì one by one.
Àbáwọn babaláwo lórí burúkú ẹgbẹ́ wọn lọ́lẹ̀ gbà létí tó fi gbábà tó bá bí ìjà èrè kó wá sí street wa.
Àwọn babaláwo olórí burúkú ẹgbẹ́ ẹ̀ ló lè bá létí. Ṣé Portable sọ fún ẹ pé babaláwo lòun? Téèyàn bá tẹfá, ìyẹn ò mí pé babaláwo ni. Then number two, anybody tó bá kọjá àyè ẹ̀ náà lè gbá létí, irrespective of who you are. Yes, anybody tó bá kọjá àyè ẹ̀ ni wọ́n lè gbá létí. Èèyàn tó bá ti kọjá àyè ẹ̀, wọ́n lè gbá létí. Ẹnikẹ́ni tó bá kọjá àyè ẹ̀ náà lè gbá létí. Ìbáà jẹ́ babaláwo o, ìbáà jẹ́ àáfàá, ìbáà jẹ́ pásítọ̀ ló kọjá àyè ẹ̀, wọ́n máa gbá etí ẹ̀. Nígbà COVID-19, wọ́n ní kí àgbàdo tó dáyé, ó ní nǹkan tádìyẹ ń jẹ, àbí wọ́n ṣe máa ń pòwe yẹn nìyẹn. Ìyá kan ní Benin, fídíò yẹn go viral gan, ó dùn mí gan. Tí n bá lọ tú archive bí mo sì lè rí fídíò yẹn. Ìyá yẹn ó wọṣọ àwọn oníṣẹ̀ṣe nígbà tí COVID fi lágbára yẹn. Ó wá ń lọ láàrin Benin, nínú Benin bẹ́ẹ̀, bóyá environment tó wà, ó wá gbé kinní, ó ń ṣe báyìí, ó ń fọ́ nǹkan, ó ń fọ́ nǹkan. Báwọn ọmọ kan ṣe lọ báyà yẹn nìyẹn, tó ní in Jesus name, pé ó ń ṣe diabolical things. Wọ́n lu ìyá yẹn. Fídíò yẹn go viral. Ẹni tó bá ń wò mí sí, tó bá rántí, fídíò yẹn go viral. How many pastor ló correct àwọn ọmọ kéékèèké yẹn? Ìyá yẹn lè ó àgbàlagbà ní, grandma nìyá yẹn táwọn ọmọ kéékèèké lọ lù nígbà náà. Kò sí anybody yín tó correct àwọn ọmọ yẹn. So ẹni tí Portable gba etí ẹ̀, bí age group wọn ni, ó kọjá àyè ẹ̀. Portable sí ṣọ́ọ̀bù, ó lọ sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ó lọ ń sọ kọ́tọ̀kọ́tọ̀. Òun ló ṣe nà, òun ló ṣe gbá etí ẹ̀, òun ló ṣe gbá etí ẹ̀. Kí ló ń lọ sí bá Portable fún? Bàbá takú ti Jésù nìkan ni mo rí pé bàbá gan ti ń wo, wọ́n ti ń rí nǹkan tó ń lọ sìn. Yes, bàbá takú ti Jésù, wọ́n ní pé wọ́n ti rí sáà tó wà. Ṣé ẹ̀yin ẹ̀ rí pé nǹkan ti change? Ṣé ẹ̀yin ò rí pé nǹkan ti change ni? Portable náà ó ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní UK. Wọ́n máa ọlọ́pàá ló máa ń kó wọn ní UK nsìn. Ibi táwọn èèyàn dúdú gbé nìkan ni wọ́n ti ń wàásù. Tẹ bá lọ síbi tóyìnbó ń gbé, tó bá preach ń bẹ̀, kó tó lo 10 minutes, wọ́n á ti fọlọ́pàá gbé ẹ. Wọ́n á ti fi ọlọ́pàá, wọ́n á ti fi gbé ẹ, because wọ́n ní pé you are trying to, you don't need to change people. Yes, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ pásítọ̀ ìjọ.
Ó gbá pásítọ̀ létí. Tó bá di ìdá yìí next year, look at what is going to happen to him.
Ó gbá pásítọ̀ létí. Ta ni pásítọ̀ náà? Pásítọ̀ ò ní ìtumọ̀. Kí ni ìtumọ̀ pásítọ̀? Pásítọ̀ túmọ̀ sí pastoral. The word origin from Greek, pastoral, àwọn tó ń da ẹran. Ìtumọ̀ pásítọ̀ nìyẹn. Ṣé bàbá Ọ̀ṣọ́fà nìkan ló get kìíní yẹn pé olùṣọ́ àgùntàn? That's the correct name. Olùṣọ́ tó ń ṣọ́ àgùntàn ni. Then tá bá wo Christianity, Jésù sọ pé, "I am the good shepherd." Bíbélì, Jésù ní one fold, one shepherd. Ní gbogbo Christianity láti A to Z, shepherd kan péré ni Christian ní. Gbogbo pé ẹ ṣe ń dá shepherd sílẹ̀ lénìí is fraud. Fraud ni. Reason ni pé you are now trying to step in into the shoe of Christ, who said, "I am the only good shepherd." Ó lé èmi nìkan ṣoṣo ní olùṣọ́ àgùntàn. Look at it. I'm going to put that picture tó máa yà ẹ́ rí pé that's only Jésù nìkan ṣoṣo ní ló máa wà mẹ́. Máa fi sẹ́gbẹ̀ẹ́ fọ́tò fídíò yìí. Èmi nìkan ní olùṣọ́ àgùntàn. So Jésù nìkan ṣoṣo ní olùṣọ́ àgùntàn, not you. No, you are part of the fold.
You are a sheep. So ó gbá pásítọ̀ létí, ó gbá àgùntàn létí, àgùntàn ló gbá létí náà. Àgùntàn òun ni Portable gbá létí. Yes.
Wọ́n ẹ igbó tó mu yẹn, ṣèbí tájá bá ń sinwó wọn ló máa ń mojú olówó ẹ̀.
Igbó tó ń mu, tájá bá ń sín kó mojú. Ṣé o pásítọ̀ ló employ Portable tó fi jó lówó ẹ̀? No, ìbéèrè tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, pásítọ̀ Isaac. Ṣé pásítọ̀ yẹn, ṣé òun ló gba Portable síṣẹ́ tó fi jẹ́ pé tájá bá ń sín ó mojú olówó? Abẹ́ mọ̀ nǹkan tó ń pè lólówó ni. Olówó ni ẹni tó employ èèyàn, ẹni tó ń tọ́jú èèyàn. Ṣé mọ̀ pé ajá ń sìn, tẹ́ bá gbájá sílé, ẹni tó ń tọ́jú ajá òun lolówó ajá náà. Ẹ jọ, ṣé àbí àṣìpá owó nìyẹn náà? Ṣé bọ̀bọ́ yẹn, ìyẹn ọ̀wọ́ tó lọ sí bá Portable, ṣé ó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀? Ṣé ó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àbó jẹ́ family ẹ̀, àbó gbà á síṣẹ́ tó fi jolówó ẹ̀, tó yẹ pé tó bá mu gbó, á wò pé ẹni tó ń tọ́jú mi lélẹ́yìí, ẹbí mi lélẹ́yìí tí mi gbọ́dọ̀ yájú sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ pásítọ̀.
Màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́. Wọ́n máa fi helicopter ọ̀fẹ́ gbé dé Àbújá lọ́dọ̀ IG.
Wàá make sure pé wọ́n fi helicopter gbé dé Àbújá lọ́dọ̀ IG. Òun fúnra ẹ̀ gan-an mì níyì, torí pé ṣèbó gba etí pásítọ̀, òun fúnra ẹ̀ ló ṣe fídíò sórí íńtánẹ́ẹ̀tì. Ó fẹ́ kẹ́ react ní now. Ṣèbí ìgbà tó gbá etí pásítọ̀, ó lè má ṣe fídíò. Ó ṣe pé kẹ́ lè mọ̀ pé revolution ti dé, kẹ́ máa caution kẹ́yìn náà, kẹ́ jókòó sáyè yín. Tó torí ṣe nìyẹn pé kẹ́ jókòó sí àyè yín, kẹ́ má disturb anybody mọ́, because ìyẹn lọ sí ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀ṣì, ó lọ sí ṣọ́ọ̀bù Portable, ó lọ preach wípé kọ́ má mọtí, káwọn customer Portable kan sá lọ nínú báyìí. Tó bá jẹ́ wọ́n lọ sí bá téèyàn kan wá sí business ẹ̀ ń sìn, bó ṣe ní ṣọ́ọ̀ṣì ń sìn, téèyàn kan wá sínú ṣọ́ọ̀ṣì ẹ̀ ń sìn, kó ní káwọn èèyàn má lọ ṣọ́ọ̀ṣì mọ́ o, wípé kán kúrò, ò ní gbá etí ẹ nìyẹn. So the same way náà ni ó lọ disturb business Portable ni. Òun ni Portable ṣe ló ṣe fún ní ìlàtí pé kó má. Èmi ò support nǹkan tí Portable ṣe, right? But èmi kàn try láti analyse ẹ̀ fún ẹ, because ẹ take ọ̀rọ̀ yẹn too far. You take it too far. Instead kó correct àwọn church members ẹ pé ayé ti change, kólúkálukú lọ jókòó sáyé ẹ̀, kẹ wojú ẹ, kẹ kọ́kọ́ wojú ẹni tẹ́ fẹ́ lọ bá kẹ tó ṣe nǹkan. Ok, ó ní ẹni tó mugbó, why tó ṣe máa lọ sí ọ̀dọ̀ èèyàn tó mugbó? Because tẹ́ bá gbé case ẹni tó mugbó lọ sí kọ́, tẹ́ bá gbé lọ kóòtù gan, wọ́n máa filẹ̀ ni, wọ́n máa ní ó wà under igbó ńgbà yẹn ni, kò sí nǹkan kan tó máa tẹ̀yìn jáde.
Video me very well. Ọpẹ́ pé Ọlọ́run ọ̀ṣọ́fàrẹ́, màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́ dé ọ̀dọ̀ IG. Ó gbọ́ mi, wọ́n máa dé ọ̀dọ̀ IG. Ó
It is a shame on you people. Bí wọ́n ṣe ń pa àwọn Christian, tí wọ́n ń jí àwọn pásítọ̀ gbé, tí wọ́n ń jí wọn gbé, wọ́n lọ sí Ọ̀wọ̀, wọ́n pa over 100. Ẹ ẹ̀ ṣe show, kẹ wá lo agbára Ọlọ́run Ọ̀ṣọ́fà yẹn láti fi confront àwọn tó ń jí àwọn èèyàn gbé káàkiri. Even Celestial man tí wọ́n gbé, ṣéyàwó ẹ̀kọ́ náà gbé ńgbà yẹn àbí nǹkan kan ṣe, gbogbo ẹ̀ ló wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ ẹ̀ lo agbára Ọlọ́run Ọ̀ṣọ́fà yẹn, ṣùgbọ́n Portable òun lè fẹ́ lo agbára Ọ̀ṣọ́fà fún láti fi. Abeg, let's continue.
l'Àbújá. Ó bá ránṣẹ́ Ọlọ́run létí.
Ṣé o rí ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ fún ẹ gangan nìyẹn? Ṣé o rí ìránṣẹ́ Ọlọ́run tó pe máa yẹn? Ọlọ́run wo ló rán? Ṣé Olódùmarè tí àwọn Ọ̀rúnmìlà testify kan tó gbé ẹ̀sìn àjèjì dé ni, àbí Yahweh, àbí Jehovah? Because this confusion ti wà tipẹ́tipẹ́, àwa náà discover ni ipe God of the Bible àti Olódùmarè táwọn bàbá wa ń sìn, wọn ń ṣèkan náà. They are two opposite people. So kò possible kólódùmarè máa rán ẹ̀yin Christian níṣẹ́, because Christianity àti Islam ó dàbí ẹ̀sìn ajogun, ẹ̀sìn tó wá ja ilẹ̀ wa lógun, òun wọ́n ń pè ní ajogun nínú Ifá. So àwọn tó wá ṣe ajogun yìí, báwo ni? Torí anything tó bá ti gbógun ti àwọn orúnmọlẹ̀ nínú Ifá, ajogun ni. Àwọn dẹ̀ ní ọ̀tá Olódùmarè. Anything nínú Ifá táwọn bàbá wa ti ń ṣe kó tó di pé ẹ̀sìn Christianity dé, nítorí deception tó ti pẹ́, Àfiwé ẹlẹ́lọ́ọ́ tó ń ṣe tó ń fi sọ pé Yahweh lolódùmarè, Muhammed kan, Allah lolódùmarè, láti fi tàn wá. Táwa gan wá, nígbà táwa gan wake up, tá padà, tá go beyond King James book, tá lọ ka, tá lọ study, tá wá rí i pé Allah ó yàtọ̀ sí Olódùmarè, Yahweh ó yàtọ̀ sí Olódùmarè. So kò possible. Báwo lẹ ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run? Wíwùn gan nu Bible ò pè yín ní ìránṣẹ́ náà. Kí ni Bible pè yín? Servant ni Bible pè yín. Servant is a Latin word fún slave in English. Paul ní high slave of God. So báwo lẹ ṣe di ìránṣẹ́ Ọlọ́run? Báwo lẹ ṣe di ìránṣẹ́ Ọlọ́run? Wo ló pè yín? Ọlọ́run wo lẹ jẹ́ ìránṣẹ́? Servant ni Bible pè yín. Servant ò ń ṣòjíṣẹ́ náà. Apostle 12 péré ni Jésù ní, and àwọn náà represent 12 months of the year. Wọ́n represent 12 tribe of Israel. Kò sí 13 apostle. So anybody tó wá ń pèrè alápostle, irọ́ ló ń pa. Apostle yẹn, àwọn ni saint. 10, 12 and 72 ni Jésù choose. Every other person, ẹ̀ ń ṣe apostle now. So báwo ni ẹ ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run? Slave ní Bible pè yín náà. Wọ́n dẹ̀ tún pè yín lágùntàn. Mo tiẹ̀ máa gbé kinní template àgùntàn yẹn sí. Ẹ jẹ́ kẹ́ ẹ gbọ́run ọlálẹ̀ òrìṣàlẹ̀ kan kẹ́ ẹ gbọ́. Ó ti sọ fún yín bíbá ẹ̀.
Olódùmarè Olódùmarè. Yeah, it is Bobby, original mission. Go back. Ẹ̀dùgbọ́ abẹ́ ẹ̀ down. Anybody má lọ bàjá lọ́bọ̀ mọ́. Everything ṣe tí káwa náà
Tiwa ṣe tiwa. Olódùmarè lolódùmarè, kì í ṣe aláwù.
Ẹ̀yin lẹ́ni
Aláwù yín.
Àwọn
Ọlọ́run ọba.
Ẹ̀yin lẹ́ni God àti Jèhófà.
yìí Alálọ́lọ́.
Àwọn Olódùmarè. Àti pé Ifá lóhùn Olódùmarè kì í ṣe Bíbélì.
Kì í ṣe Kùránì.
Babaláwo lòjíṣẹ́ Kì í ṣe pásítọ̀, kì í ṣe àfáà.
Iṣẹ́ Olódùmarè.
Irúnmọlẹ̀ nìránṣẹ́ Olódùmarè, kì í ṣe Muhammed, kì í ṣe Jésù. Ọmọ aládé padà wálé má ya mùmú. Allah àti God náà fi sọ wá di mùmú. Muhammadu àti Jésù náà fi sọ wá di mùmú. God bless you náà fi sọ wá di mùmú. Olódùmarè Olódùmarè. Olódùmarè Olódùmarè. Yeah, it is Bobby, original mission. Go back. Ẹ̀dùgbọ́ abẹ́ ẹ̀ down. Anybody má lọ bàjá lọ́bọ̀ mọ́. Everything ṣe tí káwa náà kárí tiwa ṣe tiwa. Torí pé Olódùmarè lolódùmarè, kì í ṣe God, kì í ṣe Aláwù. Ẹ̀yin lẹ́ni Aláwù yìí. Àwọn alálọ́lọ́run ọba. Ẹ̀yin lẹ́ni God yìí àti Jèhófà. Àwọn alálọ́lódùmarè. Àti pé Ifá lóhùn Olódùmarè, kì í ṣe Bíbélì, kì í ṣe Kùránì. Babaláwo lòjíṣẹ́ Olódùmarè, kì í ṣe pásítọ̀, kì í ṣe àfáà. Irúnmọlẹ̀ nìránṣẹ́ Olódùmarè, kì í ṣe Muhammed, kì í ṣe Jésù.
So gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn ya wọ Christianity ni. Jehovah ni wọ́n gbé wá fún wa, Allahu ní Islam gbé wá. Ifá ló ti dárúkọ Olódùmarè pẹ̀lú ẹgbàágbèje, 14,000, 77, 77 lórúkọ Jehovah, 77. Tẹ́ bá sọ fún Júù pé Jehovah ní orúkọ 14,000, wọ́n á sọ fún yín pé rọ́ọ̀lẹ̀ ń pa, 77 lórúkọ ẹ̀. Tẹ́ bá sọ fún àwọn Arab pé Allah ní orúkọ ẹgbàágbèje, wọ́n á ní rọ́ọ̀lẹ̀ ń pa, pé 99 lórúkọ Allah. Ṣùgbọ́n Ifá àti Olódùmarè táwọn ọmọlẹ̀ ń sìn, wọ́n ní olórúkọ ẹgbàágbèje. So gbogbo oríkì tẹ́ǹkì ní church, oríkì àwọn alálẹ̀ wa ni, kì í ṣe oríkì Jésù. Ṣé Jésù mọ oríkì? Àbáwọn àwọn Christian, Jésù tó jẹ́ ọmọ Olódùmarè gan kò mọ oríkì Olódùmarè. Oríkì táwọn abọ̀rìṣà ti ṣe, òun lẹ lọ́nkì ní church. Abọ̀rìṣà yẹn lẹ́yìn wá lanu tẹ wá ń mess bẹ́ẹ̀. Òrìṣà lẹ́dẹ̀ tún ń bọ náà, òrìṣà ni, because go and get the meaning of the religion means worship of deity, superhuman. Ṣèbí nǹkan tá à ń ṣe náà nìyẹn. Jésù, ẹ̀ ń worship Jésù nítorí òrìṣà àwọn òyìnbó ni Jésù. Àwọn tìbílẹ̀ dẹ̀ ń worship àwọn bàbá títí wọn. So báwo lẹ ṣe wá di bàbá Jésù ò dẹ̀ kì í ṣe Olódùmarè? Torí bàbá Jésù 12 star ló ní. Olódùmarè wa odù 16 ló sọ̀kalẹ̀, odù 16, 16, 16, olódù, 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 nítorí olóhùn lódù lódù lódù, 16 tún bí 16. Bíbẹ́ kí fídíò yìí kó pọ̀ jù. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé Jésù àti Jésù ò sọ̀rọ̀ Olódùmarè fún wa.
Muhammed ò sọ̀rọ̀ Olódùmarè fún àwọn Ifá ló sọ̀rọ̀ Olódùmarè. So fún yín láti pera yín ní ìránṣẹ́ Olódùmarè yẹn, it's a self deception. Ẹrú Jésù nìyín. Lọ́wọ́ túmọ̀ servant, nǹkan tó ń pè ní doulos ni wọ́n ń pè ní Greek. Kodolos, àjùmọ̀ṣẹ́rú ni wọ́n ń pè é. Quote me, go and Google it. Kodolos ni. So pẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run, bó ló ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ọba? Ọlọ́run ọba bó lọ́run ti bá sọ̀rọ̀? Olódùmarè does not communicate with human being. He only communicate with the irúnmọlẹ̀, and that's why we connect the irúnmọlẹ̀ through Olódùmarè. A lè bá Olódùmarè sọ̀rọ̀ directly. We connect the Olódùmarè through irúnmọlẹ̀. That's it. Anything, ẹni tó bá lọ bọ Ògún, Olódùmarè ló ń connect. Tó bá bọ Ṣàngó, you are connecting Olódùmarè through the irúnmọlẹ̀. That is what ìṣẹ̀ṣe is about. Mò ń gbọ́ jàre, jẹ́ ká gbọ́ kí n parí ẹ̀.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó dé bẹ́ wúrẹ́ tó fi bá ìyá ẹ̀ sùn. Èèyàn kéde Ọlọ́run. Bèbí bọ́ ọ̀bá gbọ́ wàá máa bá tiẹ̀ lọ.
Kò kéde Ọlọ́run o, ó ń lead wa astray ni. Is leading us astray. A ní ìdí kéde Ọlọ́run because a ti mọ Ọlọ́run. Àwọn bàbá wa ti sorúkọ Ọlọ́run fún wa pẹ̀lú ẹgbàágbèje, 14,000. So kò kéde Ọlọ́run, ó kàn wá ó wá kéde Jehovah ni. Ó kéde Ọlọ́run àjèjì táwa gan ò fẹ́ mọ́ ní orí ilẹ̀ wa, a fẹ́ mọ́. Ẹ jẹ́ ká.
Sọ́múyàn sí ni. It's not by force. Ọgbọ́n.
Tí wọ́n bá múyàn sí, wọn ò ní create hellfire. Ẹ má máa lo brain fún wa náà. Ṣe bọ́n sọ pé tá a bá ti tẹ̀lé Jésù, a máa lọ sínú iná. Tá a bá lọ sọ́nà táwọn bàbá wa sìn, ṣèbí inú iná là ń lọ. So that means a force. You force people is a force. It's a force. If there is no force, there should be free will. There should be free will. So just to clear you that aspect tẹ́ fira yín sí yẹn, ẹ sí ń bẹ̀. And my advice for you is that tell your church members wípé nǹkan ti change, kó má di pé ṣé wọn pé wọn ò ní ṣe fídíò, wọn á tún nà yín. Èyí tó yẹ kí n ṣe máa sọ fáwọn èèyàn pé ó ní mo ṣe láìka kí ó gba gold. Ìgbà tá kí ó gba gold rí pé nǹkan ti ń change, ó pe gbogbo àwọn Muslim, wọn ò gbọ́ sí lẹ́nu o. Ó lẹ má yẹ ká bú ẹlẹ́bọ mọ́ o, ẹ má yẹ ká bú òun oníṣẹ̀ṣe mọ́, torí àwọn gan ẹlẹ́bọ ni wọ́n. Wọ́n ń pàgò, ṣùgbọ́n wọ́n ń fura, wọ́n ń ṣe àwọn làwọn ń ṣe sàrà, àwọn tanra wọn jẹ. So kí ni mo try láti sọ ni pé ẹ má jẹ́ ká bú àwọn ẹlẹ́bọ mọ́, torí pé movement míì ti dìde. So àwọn pásítọ̀ kan wà tí wọ́n ti já sí náà, tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé àwọn náà wọ́n ti blend. Irú Pásítọ̀ Damina, òun náà ti já sí pé ẹ̀rí pé Pásítọ̀ Damina náà ti change, ó ní movement kan ti dé, so òun náà try láti. So I will advise you pé kẹ́ ẹ lọ, a fẹ́ gbé ní peace nílẹ̀ káàárọ̀ àjíire. Don't discriminate anymore. Don't condemn our tradition anymore. Tẹ́ bá ń condemn tradition wa, we won't take it. Kò sẹ́ni tó máa take ẹ̀ funny fún yín mọ́. Kò sẹ́ni tó fẹ́ take ẹ̀ funny fún yín mọ́. That age tẹ́ máa máa bú àwọn Ògún, tẹ́ máa bá àwọn Ṣàngó yẹn, ó ti kọjá. Ẹ lè máa rí dínkù àwọn ancestors wa mọ́. À ń ṣọmọ àlè. Old Testament ní ègbé ni fọmọ tó bá sọ pé kí ni ìwọ bí àwọn bàbá tó àwọn ní root wa náà. Ọlọ́run ò ṣe mistake tó mú wa wá sáyé through wọn. Àwa ò àti kúrò ní group àwọn ọmọ tó ń fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀ àti ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe ni wá ń sìn. So bí àwọn Arab wọ́n ṣe tún ẹ̀yìn Muhammed ṣe tí ilẹ̀ Mẹ́ka dirin gidi léni, làwa náà fẹ́ tún ẹ̀yìn tiwa, àwọn bàbá tiwa ṣe. Ifá ti gba ayé, ọ̀gbẹ̀rí ti mọ̀. Ifá ti lọ all over the world. So ibi tí Ifá ti kúrò, tí ìṣẹ̀ṣe ti kúrò, ẹ̀ wá ní pé kí ìṣẹ̀ṣe di jákàjàga, a nígbà mọ́. So my pastor, I will only advise you pé èmi ò ń ṣe oníwàhálà o. Just try and tell your members pé káwọn náà kán blend, kán wo nǹkan tó ń lọ sìn, kán má jẹ́ kí àwọn ọmọ kékeré kọ̀ọ̀kan lọ máa gbá wọn létí. Yes, tán bá fẹ́ preach, kán má lọ sí bar, kán má lọ síbi tó ń ti ń ṣayé wọn. Wọ́n lè pàdé èèyàn. Tó bá dẹ̀ fẹ́ preach, wàá kọ́kọ́ study ẹnì yẹn kó tó preach fún. Mo ṣe like àwọn Jehovah Witness mi mọ́ sí Nàìjíríà o. Jehovah Witness, tó bá ti kí ẹ, reply tó bá fún òun ló máa fi preach fún ẹ. Ṣùgbọ́n tó bá ti ṣe, tó bá akàn á máa lọ́nà ẹ̀ ni. Bẹ́ẹ̀ yẹn náà ní kẹ́ ṣe sọ fún everybody tí torí revolution ti dé. IG tó ń sọ gan, òun gan lè ti máa sọ jí. Ṣe rí bó ṣe rí ní Europe yìí, kò sígbà tí ò ní padà ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n máa máa ti àwọn pásítọ̀ mọ́lé ni. Bẹ́ẹ̀ ni, tẹ bá ti lọ preach bá wọn, á arrest yín.
Ẹ lè sọ pé Ọlọ́run ò ní jẹ́ o. Ó ti ṣe ìjọba Europe ló gbẹ̀sìn wá, ó ti ṣẹlẹ̀ ní Europe. Ẹ dẹ̀ mọ̀ pé ẹrú nǹkan tí ó bá ti ajá Europe ní wá, nǹkan tó bá ti ṣẹlẹ̀ ní Europe náà la máa ń tẹ̀lé. Nǹkan táwọn Europe bá ti ṣe la máa ń copy, àbí? So definitely kò sígbà tí wọ́n ní padà copy ẹ̀, tí wọ́n á máa tì yín mọ́lé. Bẹ́ẹ̀ ni mi ṣe pé o. So á better tẹ́ ẹ bá fẹ́ kán máa tì yín mọ́lé, kẹ́ lọ dúró, kẹ́ lọ ọwọ́ yín síbi tọ́wọ́ ń gbé. Èmi ò ní sọ jù báyìí lọ torí tó bá tún dìgbà míì, àwa náà la máa wá, èyí náà la máa bá láṣẹ Èdùmàrè. Ó dìgbà kan.